Studio Live.
Phone number yẹn, ẹ bá wọn kọ phone number yẹn jáde wá. Ẹ kọ́ kó wà legible, kó tóbi. Tó bá ti rí.
Ẹ lo promo yẹn, promo yẹn tí wọ́n lè máa lò.
Ẹ fẹ́ kí promo yẹn wá.
Ẹ jẹ́ kó lọ kí.
Enter aux in playing. Enter to Bluetooth.
Àtúntò àrèrè gbogbo mùtúmùwà ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ rédíò Miliki Device 89.1 FM.
Enter aux in playing.
Ẹ kú àmójúbà ètò
Enter aux in Enter aux in playing.
Ìgbádùn rẹ̀ níkànnì Miliki Device 89.1 FM ní gbogbo ọjọ́ Monday látago 11 sí 12 ọ̀sán. Lórí ètò Karo Wí Special ní Mr Solution ó ti mọ̀ ṣàkóso nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tó jẹ́ abala àkọ́kọ́. Àṣírí ayọ̀ ìdílé lábala kejì. Dáre mú yóò mọ̀ fi jẹ̀bù lọ́lọ́kan òjọ̀kan lábala kẹta. Karo Wí Special, àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ láti lè ṣe Roland Media Communication Limited. Fún ìpolówó ọjà fẹ́fẹ́ sonígbọ̀wọ́, ẹ pè 08102556590 tàbí 0811412880. Karo Wí Special ní gbogbo ọjọ́ Monday látago 11 sí 12 ọ̀sán. Gbọ́ngbọ́n náà gbọ́ngbọ́n àti ṣe àfẹ́ gbọ́.
Mi. Mo bá gbé nílé aró, agbé fún mi láró kí n mú rẹṣọ. Mo bá lùkù nílé ìkosùn, àlùkò fún mi lósùn, ó ní kí n mú ṣẹwà. Mo bá lékèǹlèké ní ilé ìṣẹ́fun, ó fún mi láṣọ funfun kí n máa fi ṣara lóge. Mo ní torí kí ni? Ó ní mo ti di aṣọ funfun lónìí, mi ò gbọdọ̀ fara yépo.
Kí ni ká ṣe sí seat yẹn? What do we do? Seat yẹn make sound. Nísìnyí kọ́, kí la lè fi ṣe náà náà? Ṣé ká fún wọn lélẹ̀? Ẹ pause fídíò yẹn ká sáré change seat yẹn fast.
Lékèǹlèké fún mi láṣọ funfun, ó ní kí n máa fi bora. Mo ní nítorí kí ni? Ó ní mo ti dẹni ọ̀wọ̀ lónìí, mi ò gbọdọ̀ fara yépo. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́jọ́ tòní, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ẹ̀ ní fi gbọ́rọ̀ ìbànújẹ́ láé. Gbogbo ojú tó bá ń wò mí, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́, ẹ̀ ní fi rí sàárè àwọn ọmọ yín. Lágbára Elédùmarè ọba ṣẹ̀dá. Gbogbo ohun tó dàbí aṣọ funfun nínú ìgbésí ayé yín, nínú dúkìá yín, mo gbà ládùúrà pé ọmọ aráyé ò ní fọwọ́ epo bà wọ́n jẹ́ fún yín, ẹ ò sì ní tẹ́nítìkà.
Ẹ try kí ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ sí o.
Ní kété tó kù díẹ̀ ká parí kàlẹ́ndà ọdún 2024, mo gbà ládùúrà pé lágbára Elédùmarè a ò ní kó sínú wàhálà ayérayé. Bẹ́ẹ̀ ni ọdún 2024 kò ní di gbogbo wa pátá mẹ́rù lọ.
Mo kí ẹ̀yin ará ilé lọ́kùnrin lóbìnrin tẹ́ ń gbọ́ mi lọ́jọ́ tòní. Mo kí ọmọdé ilé o, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà ilé. Arúgbó ilé lọ́kùnrin lóbìnrin, mo kí yín o, ṣé àlàáfíà ni mo bá yín? Ọpẹ́ ni fọlọ́run Olódùmarè, ọba ṣẹ̀dá, ọba dẹ́dá tó ní ká tún máa gbóhùn ara wa lọ́jọ́ tòní tí í ṣọjọ́ 23 oṣù kejìlá ọdún 2024. Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, gba ọpẹ́ wa. Iléeṣẹ́ Miliki Device 89.1 FM la wà ní ìlú Gúdúgbà ní ìpínlẹ̀ Ògùn. Orúkọ tèmi ni Ọlátúnjí Àlàmú, Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, ọmọ adìlẹ̀ dógún. Èmi nìṣẹ̀rẹ́ Ìkòyí, ọmọ àgbọ̀n iyùn. Ẹ̀ṣẹ́ òrùkú sá ni mí, ọmọ adìlẹ̀ kíkú tó dé. Èmi lọmọ jagunjagun tí ń jíṣẹ́ ogun fọ́ba. Ogun bá mi nígbó, mo dolúgbó. Ogun bá mi lọ́dọ̀, mo dèrè ọ̀dọ̀. Pàlàpálá abẹ́ òkìtì lógún tí bá mi, mo bá dolú esunsun. Ìyí tẹ́ ẹ yídó, ẹ má yí kòkó bẹ́ẹ̀, ẹ má pẹ̀gàn àjànàkú torí pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tẹ́ ẹ bá rírin kẹ́ ẹ gbà pẹ́lẹ́ rírin. Mo ti dé sórí ètò.
Ẹ jẹ́ kó àwọn ọmọdé mo fẹ́ increase kìíní.
Ẹ sọ̀rọ̀ nípa time àbí? Ẹ má wọ̀. Kí la fẹ́ rí wí, kí la fẹ́ rí sọ lórí ètò Káró Wí lọ́jọ́ tòní? Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ dárúkọ àwọn tó jẹ ẹ̀bùn wa ní ọ̀sẹ̀ tó kọjá, ká lè mọ ibi tí ọlọ́kọ̀ ètò yìí ń wà wá rè. Ẹ jọ̀wọ́, ohun tí mo fẹ́ dárúkọ ni àwọn ìtòlẹ́sẹẹsẹ orí ètò tòní. Lábala àkọ́kọ́, kí ló ń ṣẹlẹ̀ láwùjọ wa? Abala kejì, àṣírí ayọ̀ ìdílé. Abala kẹta ni abala gbáremú. Ká lè mọ ibi tí ọlọ́kọ̀ tòní ń wà wá rè. Àwọn nǹkan tá a máa kọ́kọ́ bójútó lọ́jọ́ tòní rèé. Kí n tó kánlu agbami ètò, mo fẹ́ dárúkọ àwọn tó jẹ ẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá. Ẹni àkọ́kọ́ ni Ọ̀gbẹ́ni Emmanuel Ọládòkun láti Pápá. Ọ̀gbẹ́ni Túndé Akínyẹlé láti ìlú Sango. Arábìnrin Ọlá láti ìlú Ejìó. Ọ̀gbẹ́ni Samuel láti ìlú Ifọ̀. Ẹ jọ̀wọ́, ní kété tí ètò yìí bá ti parí ní aago 12 kọjá, kẹ́ ẹ pè sórí nọ́mbà yìí: 08102556590, 08102556590 láti wá gba àwọn ẹ̀bùn tẹ́ jẹ.
Yes, sir. Yes, daddy. Bẹ́ẹ̀ ni sir. Mi ò ní ti bàbá ẹ̀ bọ̀ Samuel ní nọ́mbà bàbá ẹ̀. Rárá o. Ẹ nọ́mbà lásán ṣe bí nọ́mbà lásán lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. All right, sir. Bẹ́ẹ̀ ni sir. All right, sir.
Túnjí Àlàmú lórúkọ tèmi, Mr Solution làwọn èèyàn ń pè mí, Ìkòyí Ẹ̀ṣọ́ ni mí, ọmọ adìlẹ̀ dógún. Aago 11 ti kọjá ìṣẹ́jú 20 níléeṣẹ́ Miliki Device 89.1.
Ó yẹ kẹ́ ẹ ti wọ segment àkọ́kọ́ o. Kí ni segment yẹn? Kí lórúkọ ẹ̀? Kí segment yẹn?
Kí ló ń ṣẹlẹ̀ láwùjọ wa?
Kí ló ń ṣẹlẹ̀? Ok.
Kí la fẹ́ rí wí, kí la fẹ́ rí sọ lórí ètò Káròhunwí lọ́jọ́ tòní? Ẹ jẹ́ ká rọra wa létí nípa nǹkan tó tá a sọ ọ̀rọ̀ lé lórí lọ́sẹ̀ tó kọjá. A sọ̀rọ̀ nípa obìnrin tí kò jẹun kánú kó tó rìnrìn àjò láti lọ ra nǹkan lọ́jà, èyí tí ó ṣubú lulẹ̀. Àmọ́ ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tòní tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tó sì ń jà ràìnràìn káàkiri orí ẹ̀rọ ayélujára, òun náà ni ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọ́n lóhun tó bá jọun la fi ń wéhùn, èèpo ẹ̀pà jọ pósí ẹ̀ lérí. Torí pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti bomi tútù sí ọkàn àwọn ènìyàn, kò jẹ́ kí inú wọn dùn rárá nígbà tá a bá ń gbọ́ pé àwọn ọmọ tó gbẹ̀mí mì níbi tí àwọn kan ti pe àpèjẹ tàbí ká sọ pé wọ́n fẹ́ fún àwọn ọmọ lẹ́bùn, ọmọ tó gbẹ̀mí mì láwọn ọ̀dọ́ yàtọ̀ sí àwọn tó farapa yánnayànna, wọ́n ń lọ bí 35 soul, ìyẹn ní ọkàn 35. Ẹ̀ẹ́dí pé yẹn burú.
Ayọ̀, nọ́mbà Ayọ̀ àti nọ́mbà bàbá ẹ̀. Ṣé o ní nọ́mbà bàbá ẹ̀?
Mo ní bàbá ẹ̀, mo ní Ayọ̀. Ok, mo ní bàbá ẹ̀ náà, Samuel send sí mi.
Send it, send Ayọ̀. Thank you.
Tá a bá bira wa léèrè pé àwọn nǹkan tá a jíròrò lọ́sẹ̀ tó kọjá nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ibi tó ń pọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó wá ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, ǹjẹ́ kò fi hàn pé lóòótọ́ lebi ń pa ọmọ Nàìjíríà nígbà tí ẹgbẹẹgbẹ̀rún ènìyàn tí wọ́n lọ kóra jọpọ̀ síbì kan tí wọ́n fẹ́ gba ẹ̀bùn ọ̀fẹ́ níbi tí wọ́n ti ń pín oúnjẹ? Ẹ̀ẹ́dí pé yẹn burú jáì. Ojú tèmi fi wo ọ̀rọ̀ yẹn ó yàtọ̀ sí ojú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ń sọ̀rọ̀ lé lórí tí wọ́n fi wò ó. Ojú tèmi fi wo ọ̀rọ̀ yìí ó yàtọ̀ pátápátá. Àmọ́ kí n tó sọ̀rọ̀ nípa ojú tí mo fi wò ó, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn sọ̀mọ̀rí ní ìlú Ìbàdàn tí wọ́n ṣagbátẹrù ètò palétífù yìí láti fi tọ́jú àwọn ọmọdé. Torí pé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń wò wá. Ọ̀pọ̀ ènìyàn ló wà níbi tá a wà tí kò tiẹ̀ rí wa rárá. Ọ̀pọ̀ àwọn olówó tó làmìlaka tó wà lórílẹ̀‐èdè yìí ni wọn ò lè rántí láti ṣe nǹkan tó jọjú bẹ́ẹ̀. Mo wá gbàládùra pé gbogbo ẹ̀yin sọ̀mọ̀rí tí ẹ ṣagbátẹrù ètò palétífù yìí fún àwọn ọ̀dọ́ ní ìlú Ìbàdàn, ayọ̀ yìí kò ní kúrò níbẹ̀ láéláé. Lágbára Elédùmarè, Ọlọ́run á yọ yín kúrò nínú wàhálà àti ìdààmú tí ohun tí ẹ ṣe yìí tó kó yín sí.
Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ forí kó àṣà wàhálà yìí, ẹ̀yin tí àwọn ọmọ yín gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run Olódùmarè á tù yín nínú. Àmọ́ mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin aráalé tẹ́ ń gbọ́ mi lórí ètò tòní. Ìbéèrè náà ni pé ṣé gbogbo àwọn tó lọ síbi àpéjọ yìí, ṣé gbogbo wọn ni ebi ń pa ni? Ṣé gbogbo wọn ni wọn ò jẹun kánú ni? Ohun tó dá mi lójú ni pé púpọ̀ nínú àwọn tó lọ síbi àpéjọ yìí, púpọ̀ nínú wọn ni wọ́n ní àwọn nǹkan ìrìnsẹ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ ọrọ̀ ajé. Púpọ̀ nínú wọn náà ní ọ̀kadà tàbí márúwá tí wọ́n fi ń ṣiṣẹ́ ọrọ̀ ajé. Ó sì dá mi lójú pé púpọ̀ nínú àwọn tí wọ́n kó àwọn ọmọ lọ síbi nǹkan ọ̀fẹ́ yìí, púpọ̀ nínú wọn ló jẹ́ pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ òun ni wọ́n fi kó wọn lọ. Ṣá wá lè sọ pé irú àwọn wọ̀nyí wọn ò ní nǹkan tí wọ́n fẹ́ jẹ ló jẹ́ kí wọ́n lọ síbẹ̀ ni?
Ẹlẹ́yàmẹ̀yà, Haúsá, Ìgbò pẹ̀lú Yorùbá, ṣe láṣàjòjì
Tọ́, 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 ẹ sọ̀rọ̀, ń gbọ́. Ṣé wọ́n ti gbọ́ nǹkan tẹ́ sọ?
Iléeṣẹ́ Miliki Device la wà tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́ 89.1 nílùú Gúdúgbà ní ìpínlẹ̀ Ògùn. Tẹ́mi bá máa parí èrò sí nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, màá sọ pé ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan ló ṣàkóbá fún àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Nítorí pé kì í ṣe gbogbo àwọn tó lọ síbẹ̀ ló yẹ kó lọ síbẹ̀. Àwọn tí ebi ń pa tí nǹkan ò rọ̀ṣọ̀mù fún dáadáa làwọn tó ṣagbátẹrù ètò yìí pè wá síbẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lè jẹun ẹ̀ẹ̀mẹ́ta kánú, àwọn náà tún lọ síbẹ̀. Àwọn ni wọ́n ṣàkóbá fún àwọn tó gbẹ̀mí mì níbẹ̀. Ìdí tí ọ̀rọ̀ yìí fi ṣe pàtàkì pé kẹ́ ẹ pàfíyèsí sí ni pé ó lè dọ̀la tàbí ọ̀sẹ̀ tó ń bọ̀ tàbí ọdún tó ń bọ̀ kí wọ́n gbérú ètò yìí kalẹ̀, bóyá ní ìlú Èkó tàbí ní ìlú Abẹ́òkúta. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbérú ètò bẹ́ẹ̀ kalẹ̀, ẹ ṣètò ààbò tó dájú tó dára. Ẹ jẹ́ kí àwọn agbófinró wà níbẹ̀. Iye àwọn ẹni tẹ́ ẹ bá fẹ́ kó wọlé, òun náà ní kẹ́ ẹ jẹ́ kó wọlé síbẹ̀. Tó bá ti pé iye àwọn tẹ́ ẹ fẹ́ kó wọlé, ẹ dá a dúró. Ẹ má ṣe jẹ́ kí ó pọ̀ yamùrá débi pé àwọn èèyàn máa tẹra wọn pa.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá o làbí ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá làbí ní. Ká má fi.
Àǹfààní wà fẹ́yin aráalé láti bá mi dá sí ètò yìí lápá ibi tí a bá ọ̀rọ̀ dé yìí. Ìbéèrè mi ni pé ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nípa ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tẹ́yin náà lè fi ṣàríkọ́gbọ́n? Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tẹ́yin náà lè fi ṣàríkọ́gbọ́n? Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08039820451, lẹ́ẹ̀kan sí 08039820451 tàbí 07050345890, 07050345890. A máa retí ìpè yín. Hello? Ẹ máa káàárọ̀, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè?
Ìyá Ọ̀ṣunfúnkẹ́ ló ń pè láti Balógun. Ebi ò ní pa wá ní Nàìjíríà lágbára Ọlọ́run. Ìlú yìí á dáa, ìlú yìí ò ní dàrú.
Àmín láṣẹ Elédùmarè. Ẹ̀kọ́ wo lẹ̀yin wá rí kọ́ níbẹ̀?
Ẹ̀kọ́ tí mo rí kọ́ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kó ṣáà má febi pa wá.
Tó yẹ kéèyàn lójú kòkòrò.
Ìjà kéèyàn lójú kòkòrò, gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún èèyàn, kéèyàn gbà, kó dẹ̀ máa gbàdúrà lórí nǹkan tọ́lọ́run ṣe.
Ẹ ṣé, a tún máa retí yín lákòókò míì.
Call wọlé ni mo sọ fún yín o.
Hello? Ẹ máa káàárọ̀. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ẹ bá wa dá sétò. Mò ń gbọ́rọ̀ yín. Ẹ ṣé. A ti rí kókó ọ̀rọ̀ dìmú nínú ọ̀rọ̀ yín, ojú kòkòrò. Ẹ ṣé, alàgbà.
Àwọn ilé ìkọ́ ẹ jẹ́ ká kọ́ pé wọlé ní ṣe bí ó ti parí ní kẹ́kẹ́ lọ.
Ta ló wà lórí òpó? Ní báyìí, hello. Kí lórúkọ yín, ibo lẹ ti ń pè? Ah, ìpè yẹn ti já. Ó dà ibi tá a máa. Hello? Ẹ mà káàárọ̀. Ibo lẹ ti ń pè, kí lórúkọ yín? Kí lẹ wí? Ẹ bá wa dá sétò. Ẹ ṣé. Ẹ ṣé, a gbọ́ ohun gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí abala kí ló ń ṣẹlẹ̀ láwùjọ wa. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa rí àwọn nǹkan míì tó lè ṣe wá láǹfààní mú jáde.
Ṣé ẹ ti close abala yẹn?
Chapter Segment yẹn ti lọ.
Ibo lẹ lọ sí? Ibo lẹ lọ báyìí? Abala wo lẹ lọ?
Àṣírí ayọ̀ ìdílé.
Ayọ̀ ìdílé, okay.
Ẹ má lọ pẹ́ jù náà lórí ẹ̀ṣẹ̀ mọ̀
Nílẹ̀ Yorùbá níbí, wọ́n ń pe kòkòrò kan ní kòkòrò bàsèjẹ́. Kòkòrò tó kéré gan ni. Tí wọ́n bá sebẹ̀ sínú gorodóòmù kan, tí kòkòrò yìí tó bá bọ́ sínú ọbẹ̀ inú gorodóòmù yìí, ọbẹ̀ ọ̀hún ò ní ṣe jẹ mọ́. Ó máa ba ọbẹ̀ yẹn jẹ́ torí pé ṣe ni ọbẹ̀ náà á máa rùn bìnàbìnà, kò sì ní ṣe jẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan tó ń mú kí wàhálà wà nínú ìdílé tọkọ-tìyàwó, ńṣe ló dàbí kòkòrò bàsèjẹ́ yìí tó máa ń ba ayọ̀ ìdílé jẹ́.
Báwo ló ṣe rí létí?
Kókó márùn-ún ni mo fẹ́ jíròrò nípa àwọn kòkòrò bàṣẹ̀jẹ́ èyí tó lè mú kí ìdílé má láyọ̀. Kókó àkọ́kọ́ ni pé títage pẹ̀lú ẹni tí kò kí ń ṣe ọkọ wa tàbí pẹ̀lú ẹni tí kò kí ń ṣe ìyàwó wa. Níṣe ló dàbí kòkòrò bàṣẹ̀jẹ́ èyí tó ń jẹ́ kí ayọ̀ ìdílé bàjẹ́. Tí ọkùnrin tó jẹ́ ọkọ tàbí ìyàwó tó bá ti kúndùn kí wọ́n máa bá ẹlòmíràn tí kò kí ń ṣe ọkọ wọn tàbí ìyàwó wọn tage, tẹ́nìkejì wọn nínú ìgbéyàwó bá rí i, ó lè mú kí inú bí irú ẹni bẹ́ẹ̀ kó sì bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn. Ká sòótọ́, inú ilé ò ní lè rọgbọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tọkọ-tìyàwó tí wọ́n bá fẹ́ kí ìdílé wọn máa láyọ̀ pẹ́ títí, ohun tí wọ́n máa ṣe ni pé wọ́n máa yàgò fún títage pẹ̀lú àwọn ẹni tí kò kí ń ṣe ọkọ wọn tàbí ìyàwó wọn. Miliki The Vibes 89.1 la wà ní ìlú Gúdúgbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìpolówó ọjà làgúnmu òwò, ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó. Lẹ́yìn ìpolówó, à á mẹ́nu kan àwọn kókó mẹ́rin tó kù. Túnjí Àlàmú lórúkọ tèmi ń jẹ́, Ìkòyí Ẹ̀ṣọ́ ni mí, Mr Solution.
Ìpolówó lẹ fẹ́ lò? Báyìí. Ìpolówó lẹ fẹ́ lò?
Mo mọ̀ yẹn náà.
Relaxing.
Relaxing.
Tí ìgbà tó ti Ó yẹ kí n ti inform wọn láti lè wá sí
Ẹ̀kan wá sọ́dún yìí bẹ́ẹ̀ yẹn. Àṣẹ ìwà ni.
Ẹ jẹ́ kí message wọn máa lọ nígbà tí ẹ bá fi ń lọ.
Wọ́n á lè sọ̀rọ̀ wọn since náà sọ pé àwọn lọ commercial, so music ló lè máa lọ. Kákan mú jáde náà. Bẹ́ẹ̀ làwọn tó ń kọ́ ò stop. Wọ́n ti gba the program.
Mo máa meet up, ẹ máa rí.
Kí ni tí ẹ fi save ẹ̀ náà? Ó jọ pé WhatsApp ẹ ti send ẹ̀ sí.
Arrangement tá ṣe máa ṣe lórí kíní yẹn ni pé ìgbà tí advert yẹn bá máa wọlé.
Ẹ lọ bá mi answer call ẹ̀. Ẹ sọ fún pé mo wà lórí program. Tí máa yìí tán máa pè ìdọ́gọ̀.
Kí ni mo fi save nọ́mbà yìí o? Orúkọ tó gbé wá, orúkọ tí kíní gbé wá ni mo fi save ẹ̀. Ṣé Túnjí náà ni àbí kí ni?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n tẹ̀ tí rí. Èwo ló wá jẹ́ nínú àwọn kìíní? Okay.
Ká tó gbọ́ ìpolówó ọjà, tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ nílé iṣẹ́ wa, ìyẹn ní Relaxing Media and Communication. Bóyá ẹ fẹ́ polówó ọjà ni àbí ẹ fẹ́ ṣe ayẹyẹ, ẹ̀ ń wá alága dúró, alága jókòó, àbí ẹni tó lè bá yín sọ̀rọ̀ níbi ayẹyẹ ìgbéyàwó yín, MC àti motivational speaker tí wọ́n máa bá yín bójútó ayẹyẹ yín lọ́nà tó tọ́ àti bó ṣe yẹ. Ẹ pè wá sórí nọ́mbà yìí: 08102556590, 08105556590 tàbí 08114128880, 08114128880. Iléeṣẹ́ Rolasin Media and Communication òun ni ẹ̀ ń pè yẹn, a máa dá yín lóhùn.
Orí fóònù wo lẹ ní kíní ẹ̀ sí? Tí pàmò orí fóònù wo ni? Ṣé lè ní? Tó bá jù lẹ́jọ́ kí sáré resend ẹ̀. Ẹ̀ wọ́n á hype ẹ̀ pẹ̀lú, wọ́n bá ní detail ẹ̀, but ó yẹ ká kọ́kọ́ lò ká tó hype ẹ̀. Send ẹ̀ sí mi.
Wàá ṣàtijọ́ sọ̀rọ̀ yẹn ṣá lọ́sàn-án yìí, ṣé understand?
Ẹ rí. Ah. Ẹ rí rárá náà. Bóyá ọ̀tọ̀ ni fóònù tẹ́ fi send ẹ̀. Báwo lèmi náà ṣe máa rí lọ́dọ̀ mi báyìí? Orí fóònù rẹ̀ ṣáà ti send ẹ̀ sí mi.